Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú dédé ìwòyí. Ẹ mọ̀ pé mi ò ní sábà ṣe show láàárọ̀ ní ọwọ́ time, but nǹkan tó gbé mi wá láàárọ̀ yìí, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, tó dẹ̀ bà mí lẹ́rù. Òun ni ó wá push mi pé kí n wá bá àwọn òbí sọ̀rọ̀, kí n dẹ̀ bá wọn kẹ́dùn. Mo wo Tóun láàárọ̀ yìí nígbà tí wọ́n lọ sí school ọmọ Omoreni àbí Omoroni tí wọ́n pa, tí ọmọ tó kú ní Dowen College yẹn. Lánàá, àwọn ọmọ bíi 17 náà ní tírélà pa. Níjẹta, àwọn ọmọ méje ni wọ́n bá òkú wọn nínú mọ́tò, tí mẹ́ta nínú ẹ̀ dẹ̀ jẹ́ mẹ́ta nínú àwọn ọmọ yẹn jẹ́ obìnrin kan ló bí mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá jẹ́ kí ó máa kọ mí lóminú ibi tí Nàìjíríà ń lọ, torí mi ò kí ń fẹ́ sábà dá sí ọ̀rọ̀ politics, mi ò dẹ̀ kí ń fẹ́ bá mi ì fẹ́ bá sábà dá sí ọ̀rọ̀ ìjọba. Gbogbo yín náà lẹ mọ̀ bó ṣe ń lọ, so mo máa ń fẹ́ fi adé ara mi dé ara mi lórí. Àmọ́ níbi tó dé yìí, mi ò lè ṣe gẹ́gẹ́ bí abiamọ kí n má sọ̀rọ̀. Ìgbà náà nígbà tí ọmọ 17 kú, a mọ̀ pé kò ìjọba kọ́ ló pa wọ́n, ìjọba kọ́ ló ní kí tírélà pa wọ́n. Ní ìjẹta, ọmọ méje nínú mọ́tò. Ẹjọ́, ṣé kò sí security ládùúgbò yẹn ni, àbí báwo ló ṣe ṣẹlẹ̀? Ọmọ tó kú nínú school yẹn, by now, àwọn ọmọ tó pa ọmọ yẹn, kí ló dé tí àwọn ọmọ yẹn ò tí ì sọ̀rọ̀? Kí ló dé tí àwọn parents àwọn ọmọ tí wọ́n gbé, tá à ń rí ojú wọn, tí wọ́n gbé ojú wọn síta, àìtí gbọ́ nǹkan kan lórí ọmọ 12 years tí ó kú ní school yẹn? Ọlájùmọ̀kẹ́ tí wọ́n pa ní SARS, 1 million náà san fún owó ẹ̀mí odidi ọmọ. Èyí ló wá mú mi sọ wípé ẹ̀yin òbí, mo fẹ́ ká máa gbàdúrà, pàápàá ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, àwọn òbí kan wà tó jẹ́ pé òkúròrò ni wọ́n. Àwọn òbí kan wà tó jẹ́ wípé wọ́n máa ń fà á débi wípé ọmọ gan nínú ẹ̀ á máa tọrọ ikú, ọmọ á máa tọrọ ikú, ọmọ á fẹ́ kú, pé òun ò fẹ́ rí àwọn òbí mọ́, òun prefer kó òun kú. Àwọn òbí kan wà bẹ́ẹ̀. Àwọn òbí kan wà tó jẹ́ wípé wọn ò mọ bí ọmọ wọn ṣe ń ṣe. Tí ọmọ wọn bá ti wọlé, wọn á gba báàgì ọmọ wọn, wọn máa tú inú báàgì ọmọ wọn pé kí ló mú bọ̀. Nínú owó tí ọmọ wọn bá mú wá, inú ẹ̀ náà máa fi jẹun. Ọmọ bí tí ọmọ yẹn ti rí owó. Àwọn òbí kan wà tó jẹ́ wípé èpè báyìí ni tiwọn, àwọn máa ń gbé ọmọ ṣépè ni. Ẹ̀yin náà ṣáà wò, ọmọ tó o gbé sínú fún odidi oṣù 9, ọmọ tó o jìyà lé lórí, tó o pọ̀n fún ọdún 3, ọmọ tó o ṣe làálàá àti kòókòó. Àwọn ọkùnrin ò dẹ̀ kí ń sábà ṣépè fọmọ. Nǹkan táwọn ọkùnrin ò bá ṣe, máa sọ pé wọn ò ṣe. Àwọn ọkùnrin lè na ọmọ bẹ́ẹ̀. Ó jọ mí lójú tẹ́ pé àwọn ọkùnrin, àwọn obìnrin tí wọ́n jìyà lórí ọmọ, àwọn náà máa ń sábà gbé ọmọ ṣépè jù. Ọkùnrin kankan, bí àwọn ọkùnrin tí orí wọn tó yẹ pé ayé wọn ti bàjẹ́, bóyá àwọn náà máa ń sábà ṣépè fọmọ bí a tó ń ráyè bọ̀ yí pé ọkùnrin, èmi ò kí ń sábà rí ọkùnrin kó dídì máa ṣépè fún ọmọ. But àwọn òbí lóbìnrin, mo wà live, mo wà live, mo wà live. Àwọn òbí lóbìnrin ló máa ń sábà ṣépè fún ọmọ wọn. Ọ̀rọ̀ Nàìjíríà, àmọ́ ibi tó ń lọ mọ́ báyìí, because school olówó tí àwọn èèyàn lówó tó fowó sí kò save. Wọ́n ní school yẹn ò ní CCTV. A whole school tó rí bẹ́ẹ̀ yẹn kò ní, wọ́n ní wọn ò rí CCTV ńbẹ̀, tó jẹ́ pé ní ìlú tá a wà yìí, ní ìlú tá a wà yìí, ní ìlú tá a wà yìí, inú school ọmọdé, school ọmọ, in fact creche nílùú yìí, ó ní CCTV, ká tó máa wá sọ pé odidi secondary school, wọ́n ní kò sí CCTV nílùú yẹn, nínú school. Ilé school, hotel tó ti pa bọ̀bọ̀ tí wọ́n pa Simosi, CCTV bẹ̀ wọ́n ní wọ́n bàjẹ́. Ẹjọ́, níbo là ń lọ nínú ní ìlú yẹn? Níbo ni ìlú yẹn ń lọ gan? Níbo ni ìlú yẹn ń lọ gan? Nígbà tí odidi ọmọ 17, nígbà tí odidi ọmọ mẹ́fà tó bá gbé òkú wọn sínú mọ́tò, tó bá máa gbọ́n sí, ànígbọ̀n kankan mọ́, ànígbọ̀n kankan mọ́ lórí ẹ̀. Èyí ni mo wá sọ wípé ẹ̀yin òbí tẹ́ máa ń ṣépè fún ọmọ.
Èpè kò kí ń sọlẹ̀ sí jù. Èpè ń sọlẹ̀ sí jù. Oríṣiríṣi ọ̀nà ni èpè yín ló fi lè gbàjà. Oríṣiríṣi ọ̀nà. Lára ẹ̀ ní wípé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kí ọmọ má ní ààbò lórí. Lára ibi ọ̀nà tí èpè yín máa fi jà lórí ọmọ ni pé kọ́mọ máa ràrìn fẹsẹ̀ sí. Lára ọ̀nà tí èpè yín máa fi jà lórí ọmọ ni wípé kọ́mọ máa ṣàgbákò. Lára ọ̀nà tí èpè yín máa fi jà lórí ọmọ ni wípé kí ààbò Ọlọ́run kó kúrò lórí ọmọ, because ẹ̀yin lẹ bí wọn, ẹ̀yin dẹ̀ lẹ ń fi èpè, ẹ̀yin lẹ ń ṣépè fún wọn. Ẹ̀yin lẹ bí wọn, ẹ̀yin lẹ ń ṣépè fún wọn. Ọmọ tó bí tó ń rọ òjèlé lórí, èpè ò kí ń sọlẹ̀ sí jù. Èèyàn ń gba àdúrà, ó ń rákòrò. Èèyàn ń gba ìwọ tó bá sọ pé èpè máa ń tètè gbà ju àdúrà lọ. Èpè ó máa ń tètè gbà ju àdúrà lọ. Tó bá ń gba àdúrà, àdúrà lè máa rákòrò, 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 rákòrò. Bẹ́ẹ̀ tó bá ti ń ṣépè, èpè máa ń mú ni. Inú ilé téèyàn wà, mo kọ́ ọgbọ́n kan ní ọ̀dọ̀ ẹ̀ sísítà kan. Tó bá ìwọ tó wà nínú ilé gan, tó wà nínú ilé, tó wà ládùúgbò, tó ń sọ̀rọ̀ òdì sí ọmọ ẹ, àdúgbò tó ti ń sọ̀rọ̀ òdì, ìjọ mẹni tó lólúgbohùn nínú ilé, ìjọ mẹni tó ní àfọ̀ṣẹ nínú ilé tó ti ń sọ̀rọ̀ òdì, ìjọ mẹni tó ní tó máa bẹ́ẹ̀ ṣàmì sí nínú ilé. Nígbà tí mo sì máa ń lọ sí church, wọ́n ṣe ìwàásù kan ní church ńjọ́ kan. Màmá tó ṣe ìwàásù yẹn ti kú sí. Ó ní obìnrin kan ń fi ẹgba na ọmọ ẹ̀ níta gbangba. Ó láwọn ayé dẹ̀ ń fi odó na ọmọ yẹn spiritually. Ẹgba ló fi ń na ọmọ, ọmọ yẹn dẹ̀ kú, because nígbà tóun na ọmọ, tóun fi pé òun na ọmọ níta gbangba pẹ̀lẹ́gba, ayé tọ̀nà ẹgba yẹn mọ́ odó, ó dẹ̀ ń gba mọ́ ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ kú. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. I cannot imagine. Òbí mi a máa sunkún, a máa ráhùn pé òun wọ ọmọ, a rí ọmọ tán, a wá bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ yẹn báṣubàṣu. Òun ni mo ṣe sọ pé àwa gangan la kì í kọ́kọ́ dáàbò bo ọmọ wa. Látara ẹnu gan, a ti máa ń fi ẹnu a máa ń fi ẹnu yọ ààbò kúrò lórí ọmọ. Ẹnu a fi ń yọ ààbò kúrò lórí ọmọ látara èpè ṣíṣẹ́. Odidi school kó má ní CCTV, kó má ní CCTV. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé òbí tó ń gbàwẹ̀, tó ń gba àdúrà lórí ọmọ ẹ̀ ní ojoojúmọ́, nǹkan á wá ṣẹlẹ̀, ẹ wá rò bí àti ibi bá dé, ibi yẹn á wá kò possible. Àtiwọ́ tó ń ṣépè lórí ọmọ ẹ lójoojúmọ́, ààbò wo ló fẹ́ wà lórí ọmọ ẹ? Gbogbo ẹ̀yin náà tẹ́ máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé ọmọ yín lẹ máa, àwọn òbí mi wà tó jẹ́ pé ọmọ wọn náà fi ń jà, ọmọ wọn náà fi ọmọ wọn. Irú èmi ń sìn, o ò lè bá mi tó bá ti má nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ ọmọ mi. O ò lè nífẹ̀ẹ́ mi kó wá sọ pé o ò lè nífẹ̀ẹ́ mi kó má nífẹ̀ẹ́ àwọn ọmọ mi. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Tó o bá ti bá àwọn ọmọ mi jà, tó bá ń bá mi jà, màá máa kí ẹ, màá máa bọ́ ẹ, màá mọ̀ pé o nífẹ̀ẹ́ àwọn ọmọ mi. Ṣùgbọ́n wàá sọ pé o nífẹ̀ẹ́ mi, o ò nífẹ̀ẹ́ ọmọ mi. Òbí mi ò mind, òbí mi ò mind. Ẹ pàápàá wa Nigerian parent, bá ṣe ń tọ́ ọmọ, bá ṣe ń tọ́ ọmọ, bá ṣe ń tọ́ ọmọ, òun ló ń jẹ́ kí ọmọ máa gboyún, òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ máa jalè, òun ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kó máa parọ́. Òun because láti kékeré máa sọ fáwọn ọmọ mi, tó bá parọ́, tó bá parọ́, ó máa jẹgba. Bẹ́ẹ̀ tó o bá ti parọ́, òbí mi, ọmọ á tún sọ tòótọ́, wọn á tún pàpà lù ú. Ìjọ mi, ìjọ wo ló fẹ́ jẹ́? Báwo ló ti fẹ́ kọ́ ọmọ yẹn kó trust ẹ again? Ọmọ tó sọ fún wípé tó bá sọ tòótọ́, ò ní fọwọ́ kàn, tó dẹ̀ wá fọwọ́, tó dẹ̀ wá sọ tòótọ́, tó wá pàpà wá nà án, irú ìjọ mi, báwo ló ṣe fẹ́ trust ẹ láti sọ tòótọ́ fún ẹ? Tó bá ti sọ fún ọmọ wípé tó bá ti sọ tòótọ́, mi ní fọwọ́ kàn ẹ́, tó dẹ̀ fọwọ́ kàn lóòótọ́, ìjọ mi tó bá ṣe nǹkan tó big, á padà wá sọ fún ẹ. Bẹ́ẹ̀ ọmọ tó ní mi ní sọ tòótọ́ fún mi, mi ní parọ́ fún ẹ, tó dẹ̀ wá sọ tòótọ́, tó wá lù, ìjọ mi kò ní sọ tòótọ́ fún ẹ. Òbí mi á wà sọ́wọ́, á wà sọ́rùn, kò kí ẹ̀ nǹkan tọ́mọ ẹ máa wọ̀, kò kí ẹ̀ nǹkan tọ́mọ ẹ máa jẹ, kò kí ẹ̀ nǹkan tọ́mọ ẹ máa mu. Mo rí òbí kan nínú ìlú yìí, ibi báyìí ló bí gbogbo àwọn ọmọ ẹ̀ sí. Ọmọ mi jáde níjọ́ kan, ó wá wọ bàtà sẹ́sẹ̀. Òbí yìí ń gbowó, ó ń gbowó lórí àwọn ọmọ ẹ̀ o, á ra gold, àtẹ́bárí, ó wá wọ bàtà sẹ́sẹ̀. Wọ́n pe bàtà yẹn ní Floxes. Ọmọ yẹn láti máa sọ fún ọmọ mi pé, "You are lucky you have Floxes."
Èló náà ń ta fluxes tó dẹ̀ ń gbowó lórí àwọn ọmọ ẹ nínú ìlú yìí? Ẹ rí òbí mi tí àwùsá máa wà lára àwọn ọmọ ẹ̀ta òru. Ẹ rí ọmọ mi gan, ẹ pàdé ọmọ mi, ẹ máa sọ pé ṣé lùlù yìí ló ń gbé? Ẹ dẹ̀ rí ìyá wọn, wọ́n máa wà sọ́wọ́ wà sọ́rùn. Òbí mi prefer kó mọ́ kí ọmọ ẹ dọ̀tí. Òbí mi prefer, èmi mo fẹ́ kó rí ọmọ mi, má rí mi, má rí mi, rí ọmọ mi. Ọmọ mi ni kò wò, má jẹ́ kèmi wà kísà, jẹ́ kí rí játijàti bọ̀, rí ọmọ mi, má rí mi, mi ìfẹ́ kó rí mi, ọmọ mi ni mo fẹ́ kó rí. But àwọn òbí mi, pàápàá Nigerian parents, wọ́n prefer láti wà sọ́wọ́ wà sọ́rùn, wọ́n prefer láti wọ aṣọ, wọ́n prefer láti kọ́lé, wọ́n ń sáré ilé, wọ́n prefer láti kọ́lé, wọ́n prefer láti ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, kí ìmí ara ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, ara aṣọ, kò ní sanwó school ọmọ, kò ní sanwó school ọmọ. A rí nígbà tí mò ń gbélé, ọmọ tí mò ń ra aṣọ school sí lọ́rùn, bàbá ẹ̀ dẹ̀ kọ́lé. A rí ọmọ tí mo fi nígbà tí mo wà ní Nàìjíríà, a rí ọmọ tí yẹ pé mo nítorí owó oúnjẹ school, ìyá ẹ̀ ń ṣiṣẹ́, bàbá ẹ̀ ń ṣiṣẹ́, ọmọ yẹn ò ní lọ sí school for weeks. Mo wá gbé ọmọ yẹn sí orí owó oúnjẹ, mo gbé ọmọ yẹn sí orí owó oúnjẹ mi ni mo wá ń fún ní owó oúnjẹ lọ́sẹ̀ lọ́sẹ̀ lọ sí school. Kò dẹ́ ṣe pé bóyá ìyá ò ní, ṣùgbọ́n kò ìwé yẹn ò matter sí wọn. Ẹ rí aṣọ ọmọ yẹn báyìí, gbogbo ṣòkòtò ẹ̀ báwo máa já, máa lọ ra aṣọ school sí lọ́rùn. Ìyá ẹ̀ ń ṣiṣẹ́, bàbá ẹ̀ ń ṣiṣẹ́, òbí mi ò ná ní ọmọ, kò sí tó kàn wọ́n. Irú àwọn òbí yẹn, ẹ rí gold lọ́rùn wọn. Òbí mi ti wu ìwà tó jẹ́ wípé tó bá di ọjọ́ alẹ́, ọmọ ò ní láàánú ẹ̀ lójú. Àwọn ẹ wá máa ńgbà tó bá wá dalẹ̀, ẹ wá máa ní gbọ̀wọ̀ fún bàbá, tọ́jú ìyá ẹ kí ọjọ́ ọ̀la kó lè dá. Báwo lọ ọmọ tó ò tọ́jú, báwo ló ṣe fẹ́ láàánú ẹ lójú? Ẹ jẹ́ ẹ̀yin obìnrin especially, ẹ lọ mọ̀ wípé agbára máa tán lára wa tó bá yá. Agbára máa tán lára wa tó bá yá, kò ní sí ipá, kò ní sí agbára mọ́. Tí ìwọ obìnrin bá ti ń wọ menopause, ọjọ́ alẹ́ ti ń dé. Tó bá ti ń wọ menopause, ọjọ́ alẹ́ ti ń dé. Menstruation tẹ́ ń rí tá à ń ṣe yẹn, ó ń dí oríṣiríṣi àrùn lára wa, ó ń fún agbára ló jẹ́ sí wa, because òun gbogbo nǹkan tó bá dọ̀tí lára ẹ̀ ló ń mú jáde ní oṣooṣù. Bẹ́ẹ̀ tí ò bá ti sí ọ̀nà àti mú menstruation jáde mọ́, oríṣiríṣi nǹkan, agbára ti ń dínkù. Tọ́jú àwọn ọmọ ẹ̀, tó bá dọjú alẹ́ kán lè láàánú ẹ̀ lójú. Òbí mi ò deserve àánú ọmọ ẹ̀, àfi ọmọ tí Ọlọ́run bá fi àánú sí lára. Òbí mi ti dá ọmọ ẹ̀ lóró tó jẹ́ pé ọmọ wa máa dá lóró lọ́jọ́ alẹ́. Bá sì ṣe ń sọ wípé home home yìí, àwọn ọmọ kan wà tí wọn ò lè fi òbí wọn sí home láéláé, tó wá ní àwọn prefer káwọn kú, káwọn má ṣiṣẹ́, pé no, ìyá àwọn ò lọ sí anywhere, àwọn làwọn máa tọ́jú ẹ̀. Àwọn ọmọ kan dẹ̀ wà tó jẹ́ wípé kí ìyá wọn má ti ṣe kẹ́rẹ́ ni wọ́n máa ti gbé lọ sí home because kò wúlò fún wọn. Kí ni ipa tó kó nínú ayé ọmọ ẹ̀ yàtọ̀ sí wípé o bí? Kí ni nǹkan tí ọmọ ẹ̀ lè sọ wípé o ṣe fóun yàtọ̀ sí wípé o bí? Kí ni àwọn nǹkan, àwọn time tí ọmọ ẹ̀ lè remember tó máa sọ, "Ah, òbí mi," yàtọ̀ sí wípé o bí? Ẹ lọ máa work on bẹ́ẹ̀ ṣe máa affect ayé ọmọ yín positively. Ẹ lọ máa work on bí ọmọ yín ṣe máa ronú tó máa wò pé, "Ah, mi ò lè ever fìyà àti ìyá mi ṣeré." Òbí mi, obìnrin mi ni obìnrin àjàràbùkà, bàbá mi ni bàbá tó ń ṣe bí obìnrin nínú ayé ọmọ. Bàbá ló ń ṣe, ló dúró gẹ́gẹ́ bí obìnrin nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyá mi, ìyá àjàràbùkà ni wọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyá mi, ìyá tí ọmọ máa rí tó máa banújẹ́ ni wọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyá mi, ìyá tí ọmọ mo àní ní Ọlọ́run ní nǹkan tí mo rí ẹ̀yìn májì kan, mọ́ máa sọ fún mi pé kó máa sọ fáwọn ọmọ, kó àwọn ọmọ, kó ṣe pé bí àwọn kúkú lówó, àwọn tó mọ̀ mí, kò ṣe pé mo lówó kan dandan, kí àwọn ọmọ máa lọ sọ fáwọn ọmọ mi pé àwọn wish kó jẹ́ pé màmá wọn ló bí àwọn. Ọmọ mi ò ní sọ bẹ́ẹ̀, ọmọ mi ò ní sọ bẹ́ẹ̀. Mo pe ọmọ mi ọkùnrin níjọ́ kan, mo ní tó bá tún fẹ́ wá sílé ayé yìí, ṣé o máa prefer kó tún gba ọ̀dọ̀ mi wá? Ó ní 100%. Ọmọ ọkùnrin, ó ní 100%. Kò yí pé mo lówó kan dandan yìí, àmọ́ èmi o, it's my children before me ni. Olódùmarè ń gbọ́. Tó bá sọ pé kí iná ju ọmọ ẹni kó jára ẹni, ta lẹni là ń kọ́ gbọ́. Mi ò kọ́kọ́ fẹ́ gbọ́ tèmi.
Mo kọ́kọ́ fẹ́ gbọ́ tàwọn ọmọ mi kí tó gbọ́ tèmi. Kí náà yẹn pa mí. Save my children. Èmi ò fẹ́ kọ́kọ́ gbọ́ tèmi. Mo fẹ́ kí iná yẹn pa mí. Ibi tèmi tún èmi táwọn ọmọ mi bá ṣẹ̀, kọ́lọ́n kó gba ẹ̀ṣẹ̀ yẹn lára mi. Spare my children. Fi ìyà wọn jẹ mí. Àwọn ló ṣẹ̀ o, yọ ẹ̀san yẹn lára mi, fa àwọn ọmọ mi sílẹ̀, fi wọ́n lẹ̀. Bí ọkọ̀ bá délé ni tó bá ní, "Yínká, ò ń lọ o, ìsídà kó jọ̀wọ́ ẹ̀mí ẹ o, àbáwọn ọmọ ẹ̀," máa rẹ́rìn lọ sọ́run ni. Màá kọ́ béèrè pé ṣáwọn ọmọ mi máa wà òkè ẹ, ó yá, mo jọ̀wọ́ ẹ̀mí mi sílẹ̀. Mo máa rẹ́rìn lọ sọ́run. Kò ní dùn mí pé torí pé mo ń fi ẹ̀mí mi lẹ̀ fáwọn ọmọ mi. Inú mi á máa dùn nítorí pé mò ń kú, àwọn ọmọ mi máa survive, wọ́n dẹ̀ máa wà òkè. Bọ̀ òbí mi á ní mi ò lè tìtorí ọmọ kan kú o. Tó bá lè tìtorí ọmọ kú, ta ló fẹ́ tìtorí ẹ̀ kú? Tó bá lè tìtorí ọmọ kú, tó àwọn ọmọ yẹn bá kú, tó bá wà láyé, tó àgbà bá dé, ó máa ṣẹ̀sín ni, ó máa pàpà jìyà ni. Ìyà tó sá fún yẹn, ó máa pàpà jẹ́ lọ́wọ́ alẹ́ ni. Òbí mi báyìí, ó máa ṣiṣẹ́ Monday to Friday. Tó bá tún dijọ́, good morning Dáre, tó bá tún dijọ́ Saturday tó yẹ kó jókòó táwọn ọmọ, ó ti mú, ó ti gbégbá party. Ọmọ òrójú ẹ̀ ńlẹ̀. Òbí mi ò mọ̀gbà èmi dọ́là ọmọ mi, she's 18. Èmi ni mò ń ra pad tó ń lò. Mi ní jẹ́ kó tán nílé. Mi sọ pé ó ti dàgbà. Mi ní jẹ́ kí pad tó ń lò, mi ní jẹ́ kó tán lé. Tí n bá ti jáde báyìí, mo máa ń, ó tẹ̀ máa ń, ó máa ń surplus ni. Mo mọ time tó máa ń bẹ̀rẹ̀. Òbí mi ò mọ time tó mọ ẹ̀ ń bẹ̀rẹ̀ menstruation débi tó máa mọ̀gbà tó máa parí ẹ̀. Èmi ni mò ń ra pad tó ń lò sílé. Ọmọ mi ọkùnrin, mo ṣẹ̀ já lára mi ni. Èmi ni mo máa lọ ṣe shopping fún. O ò dẹ̀ lè ráwọn ọmọ mi ń ta kó má yin Ọlọ́run lógo, kó má ní, "Ah, Ọlọ́run o," ò lè rí. Èmi ni mo ra pad fáwọn ọmọ mi, fọmọ mi títí kan ra ọṣẹ ìwẹ̀. Èmi ni mo máa ṣe shopping ẹ̀ sílé. Ẹ̀gbọ́n mi kan wá níjọ́ kan, wá kí mi. Mo ṣe oúnjẹ, mo wá serve oúnjẹ yẹn. Bí mo ṣe serve oúnjẹ yẹn, mo bá serve oníkálukú, mo bá gbé tọmọ mi fún. Ó yọ mi lójú ni. Mo ní, "Akílódé?" Ó ní, "You are a mother." Òbí mi ò rí, ó mọ bó ṣe ń fún ọmọ nífẹ̀ẹ́. Ìyẹn omi pọ̀, ọmọ mi ò ní dáná, but jẹ́ kó ọmọ feel wípé o tiẹ̀ nífẹ̀ẹ́. Fọ́mọ nífẹ̀ẹ́, fún ọmọ nífẹ̀ẹ́. Òbí mi máa ń fi pé àti fún ọmọ nífẹ̀ẹ́, àwọn ń bàjẹ́ ni. Fún ọmọ nífẹ̀ẹ́. Ẹ mọ date tọmọ yín menstruate, nítorí àwọn alóyún mọ yín lára. Kí ọmọ mi, ìgbà tọmọ mi máa bẹ̀rẹ̀, mo ti mọ bí system ẹ ṣe ń ṣiṣẹ́. Ọmọ alóyún mọ yín lára, ọmọ yín ò ní ṣiṣẹ́, á máa pààrọ̀ aṣọ. Ẹ ní mọ bí tó ti ń mú aṣọ yẹn wálé. Ọmọ níwájú Ọlọ́run àti èèyàn, gbogbo nǹkan táwọn ọmọ mi ní ni mo mọ̀, torí èmi ni mo máa rà á. Èyí tí wọ́n bá dẹ̀ book fúnra wọn, wọn ò tí ì ṣiṣẹ́. As far as I'm concerned, wọ́n wà lábẹ́ ilé mi. Wọn ò bá ṣiṣẹ́, kò kàn mí, torí abẹ́ mi náà ṣì wà. Ọmọ mi, àwọn ọmọ mi méjèèjì, wàláì, mo fọlọ́ ọba ṣe lẹ́ni, fóònù tí wọ́n ń lò ó ju tèmi lọ. Mo fẹ́ bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí gbèsè ayé wọn kó better tèmi. Mi ì bá wọn compete, mi ò ṣe competition pẹ̀lú wọn. Mi ò fẹ́ ní nǹkan ju ọmọ mi lọ. Mo fẹ́ kí àwọn ọmọ mi, ì ṣe competition pẹ̀lú wọn. Ẹ mọ̀gbà tí ọmọ yín ṣe menstruation, ẹ ọmọ yín á wọṣọ. Gbogbo nǹkan táwọn ọmọ mi ní ni mo mọ nǹkan tán ní. Tó bá mi ò tiẹ̀ mú nǹkan tó strange wá lérí kábèlè tó bá rí, màá mọ̀, torí pé mo mọ nǹkan tí wọ́n ní. Màá wọnú yàrá wọn, tó bá wà, tó bá scatter nígbà míì, máa bá wọn tó. Ìjọ tí mi ò bá ráyè, máa pẹ́ tó máa wá tún lè ṣe tínú yàrá wọn. Tínú yàrá wọn ló máa tún ṣe. Wọn fúnra wọn náà, wọ́n á tún nǹkan wọn ṣe. Ìgbà míì, nǹkan tí wọn expect, máa ṣe fún wọn. Béèyàn ṣe máa ń kẹ́ ọmọ nìyẹn. Ọmọ tó bá fún nífẹ̀ẹ́ kò ní disappoint ẹ, á máa mú inú ẹ dùn ni. Ẹ fún ọmọ ní ìfẹ́ ju wípé kẹ́ ṣépè fọmọ lọ. Èpè tẹ́ ń ṣẹ́ fún àwọn ọmọ yìí, èpè ò kí ń silẹ̀, kò ń sọlẹ̀ sí jù. Kò sẹ́ni tó máa ní kọ́mọ ń yọ lórí burúkú. Nǹkan tó bá ti fẹ́ kọ́mọ ẹ yà, òun ni kó máa sọ síta fọmọ ẹ. Ẹ̀yà tó bá fi ẹ́ kí ọmọ ẹ yà, òun ni kó máa fi ẹnu ara ẹ sọ síta fọmọ ẹ. Pé ọmọ ẹ jókòó. Èmi bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, mi ìréyàn pè mí jókòó rí pé à báyìí náà ṣe ń ṣe ilé ayé, báyìí náà ṣe ń ṣe ilé ayé. Látara ẹ̀ ni mo fi kọ́gbọ́n Láti mọ bí mo ṣe máa ṣe àwọn ọmọ mi. Iṣẹ́ ni kùrà fún màmá mi, iṣẹ́ ni. Ṣùgbọ́n mo rí màmá màmá mi, màmá màmá mi, mo rí ìyá mi like iṣẹ́. Ó nífẹ̀ẹ́ mi bọ̀, ó like iṣẹ́ bọ̀. Ìyá ìyá mi wà ń bẹ̀ fún mi. Òbí mi, ìyá ò sí ń bẹ̀, ìyá ìyá ò sí ń bẹ̀, bàbá ò sí ń bẹ̀. Ta ló wá fẹ́ tọ́mọ? Ta ló fẹ́ tọ́mọ? Ìyá ò sí ń bẹ̀, bàbá ò sí ń bẹ̀, ìyá ìyá ò sí ń bẹ̀. Ta ló fẹ́ tọ́mọ? Ọmọ yẹn á gbé nǹkan tí ò ń ṣe tiẹ̀ wálé. Ọmọ yẹn á bá ọ̀rẹ́ tí ò yẹ kó bá rìn. À ń gbogbo ẹ̀yin òbí, nǹkan tí ò yé yín ni wípé ọmọ yín ń wò yín, ọmọ yín ń wò yín. Please hold on. Ọmọ yín ń wò yín. Ìwọ òbí tó fẹ́ràn party, ọmọ ẹ̀ náà tó bá délé ọkọ kò ní lè jókòó. Ìwọ òbí tó bá jẹ́ pé every Saturday ní party, ọmọ ẹ̀ ń wò ẹ́. Ìwọ òbí tó ń pààrọ̀ ọkùnrin bí aṣọ, ọmọ ẹ̀ ń wò ẹ́. Tó bá ọmọ ẹ̀ obìnrin tó bá délé ọkọ, á yànlè, á ṣàgbèrè. Ìwọ òbí tó jẹ́ wípé ṣe ìwọ obìnrin tó jẹ́ wípé ṣe ló ń fi ọkọ ẹ ló fi ń ta yín, ọmọ ẹ wò ẹ́, kò ní respect ọkọ. Ìwọ, excuse me, ìwọ ọkùnrin tó jẹ́ wípé ṣe ló máa ń lu ìyàwó ẹ, ọmọ ẹ ń wò ẹ́, tó bá dọjọ́ iwájú á lu ìyàwó ẹ. Gbogbo nǹkan tá à ń ṣe lọmọ wa ń wò wá. Èmi nísìn, ẹ̀rù ń bà mí torí pé àtọmọ mi ọkùnrin, àtọmọ mi obìnrin, ó dàbí pé wọ́n fẹ́ mú ẹsẹ̀ mi. Mi ò ń jáde, bàbá wọn náà kì í rìnrìn kùnrin, so wọ́n fẹ́ mú ẹsẹ̀ yẹn. Àwọn náà kì í fẹ́ socialize, wọn kì í fẹ́, wọn fẹ́ jáde. Èmi ò like ẹ̀ torí èmi ò like ẹ̀ lágbàlagbà mọ́ báyìí. Ó ń dùn èmi báyìí pé mi ò, torí bí mo ṣe wà yìí, bí n bá níṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, ilé òun sú mi o. Mi ò miss èèyàn pé ẹ ah, ó wà boring sí mi. Ilé òun sú mi, mi ò miss èèyàn o. Àwọn tó bá mọ̀ mí láti ilé, wọ́n á mọ̀ mí dáadáa. Nǹkan tí mò ń sọ yìí, wọ́n á kọ́ sọ pé irọ́ ni mò ń pa. Mi ò ń yàn rẹ́, mi ò ń kọ́ rẹ́, mi ń báyàn mú aṣọ ẹbí, mi ò ń lọ sí party. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá party family bọ̀ pé wọ́n wá ṣe aṣọ ẹbí, mo wá bá wọn máṣọ máa jó ẹ ijó yóyò, mi ò ń bá wọn ṣe. Mi ò ní tight friend, mi ò ní ọ̀rẹ́ kòríkòsùn, mi ò ní. Tí bá rí pé closeness yẹn fẹ́ pọ̀ jù, máa sá. Bàbá mi nìyẹn. Bàbá mi kú, mi invite ẹnìkan báyìí. Màmá mi ló invite. Mi invite èèyàn ẹyọ kan báyìí sí òkú bàbá mi, èèyàn ẹyọ kan, bóyá àwọn tó wá láti side ilé ọkọ mi bọ̀ yí pé àlejò kan, pé ọ̀rẹ́ mi ẹyọ kan, mi ò invite èèyàn ẹyọ kan báyìí. Èmi dẹ̀ ni mo ṣe invitation. Mi ò ní kò gbogbo nǹkan báyẹn ò kò ṣe nǹkan kan fún mi. Bẹ́ẹ̀ àwọn ọmọ mi, ẹ mọ nǹkan tí ìyá mi máa ń pè mí ní wèrè ọlọ́mọ. Tó bá bá mi, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi, tó bá ní káwọn ọmọ mi wá sun ọjọ́ kan nílé ẹ̀, mo lè pè é bí 16 times kílẹ̀ tó mọ́. Ìwọ gan wàá wà embarrass. Ìjọ́ kejì ló máa ti àwọn ọmọ mi pé ẹ lọ bá. So báwo ló ṣe fẹ́ ṣe jàǹbá fún wọn? Báwo ló ṣe fẹ́ fi àwọn ọmọ mi gan ṣe kílẹ̀ tó mọ́? Torí pé mi ò ní jẹ́ kó gbádùn. Obìnrin òbí mi tó bá ti fọmọ síbì kan báyìí, ó ti fìpò save. Wọ́n á fi ọmọ yẹn, wọ́n á forí wọn fágbọ̀n, wọ́n á forí pé kò ní pè, kò ní béèrè welfare àwọn ọmọ yẹn. Òbí mi àjọmọ sí boarding, ó ti fi pé wàhálà ti tán lórí mi nìyẹn o, wàhálà ti tán lórí mi. Kò ní mọ bọ́mọ yẹn ṣe ìhà tó fi ń sùn. Boarding school táwọn ọmọ mi gan lọ, wọ́n mọ̀, àwọn gan mọ̀ pọ́n níyà, wọ́n mọ̀ pọ́n níyà. Níjọ́ ta kó ẹrù sọ́ọ̀ mi débẹ̀, wọ́n àìmọye ẹrù ta dá padà sílé tán nínú eléyìí máa fàjà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àní ẹni àní nǹkan kan tá lè ṣe ju pé ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa lọ. Pàápàá ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ máa ń ṣépè jù. Ẹ lọ dáwọ́ ẹ̀ dúró. Èpè ò kí ń sọlẹ̀ sí jù. Ẹ má fi ọjọ́ ìní ba ìgbésí ayé àwọn ọmọ yẹn ní ọjọ́ ọ̀la wọn jẹ́. Àwọn nǹkan kan wà, àwọn ìjà kan wà gan téèyàn ò kí ń jà nítorí ọmọ. Kò ṣe pé bóyá èèyàn ò gbọ́n, kò ṣe pé bóyá èèyàn ò dáa, àbí bóyá èèyàn ò lè jà, but wàá wò pé àwọn ọmọ ẹ tí ń wà involve, wàá kọ̀ ra, wàá pàṣẹ fúnjà lọ, jẹ́ kán bú ẹ bọ̀. Tó bá ti di pé wọ́n ti fẹ́ máa sọ̀rọ̀ òdì sí àwọn ọmọ, torí ọ̀rọ̀ òdì tá à ń sọ yìí, inú afẹ́fẹ́ ló ń bá ṣiṣẹ́, inú afẹ́fẹ́ ni àwọn ọ̀rọ̀ òdì yìí ń lọ.
Bí àwọn ayé gan ò bá burú, afẹ́fẹ́ tó ń fẹ́ nígbà yẹn ẹ̀ mọ́. So àwọn ìjà kan wà tí jẹ́ pé tó bá ti involve ọmọ, wà kọ̀ filẹ̀, wà pàṣẹ fúnjà lọ. Jẹ́ káyé sọ pé o gọ̀, jẹ́ kán sọ pé o gbọ́n, jẹ́ kán sọ wípé o da, but ìwọ mọ̀ pé nítorí ọmọ ló ṣe yọ̀ǹda, nítorí ọmọ ló ṣe fi irú nǹkan báyẹn lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn òbí tó máa ń ṣépè, ẹ̀yin òbí tí ẹ ò mọ ìhà tí ọmọ yín fi ń sùn, ẹ̀yin òbí tí ẹ ò tiẹ̀ mọ ìgbà tọ́mọ yín ń ṣe nǹkan oṣù, ẹ̀yin òbí tí ẹ ò mọ ibi tí ọmọ yín ti ń mú nǹkan wálé tó dẹ̀ máa mú wálé, ẹ̀yin òbí tí ọmọ yín máa máa ná owó tẹ́ ò ní mọ̀ ibi tó ti ń rí owó yẹn, ẹ̀yin òbí tí ọmọ yín máa ní ọ̀rẹ́ tẹ́ ò ní mọ irú ọ̀rẹ́ tó ń kó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a lọ kí iyán wa lọ di àtúngún, kí ọbẹ̀ wa máa lọ kó lọ di àtúnṣe. Ẹ̀yin òbí onígóòdù, aláṣọ onípatí tí ọmọ yín á dẹ̀ máa wọ àkísà. Òbí mi, inú box ọmọ ẹ̀ ní òkìrìkà ti ń dùn, inú wardrobe tiẹ̀ ní aṣọ ẹbí tí lẹ ti máa rí aṣọ ẹbí àti àwọn léèsì oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ change. Ẹ̀yin òbí òkúròrò, ẹgba nìkan lẹ fi pé ọmọ understand, àfi pàápò ẹlòmíà gba ọmọ létí. I can't imagine. Mi ò rò bí mo lo ẹgba. Ìjọ tí ọmọ mi obìnrin ṣẹ̀ mí ni, ó ti pẹ́ o tí mò ń wá ẹgba káàkiri. Àwọn òbí ló tún sọ pé ẹ bá mi wá ẹgba. Àwọn òbí tó wà bẹ́ẹ̀ lọ ní ẹ́ ó ń wá ẹgba. Á, ọmọ yẹn ti ṣe nǹkan tí ò dá ni. Mi ò ń nọmọ, mo lè pariwo bọ́, mi ò ń nọmọ. But mo rí pé African parent wọ́n ní spare the rod and spoil a child. O ò ní láti lo ẹgba. Irú àwọn ọmọ tèmi, ọ̀rọ̀ ó máa, especially ọmọ mi ọkùnrin, obìnrin nìyẹn, ọ̀rọ̀ máa ń dùn. Ọmọ tó o bá fún nífẹ̀ẹ́ láti ilẹ̀ kò lè fúnyàwó ẹ̀ nífẹ̀ẹ́. Ọmọ tó o bá fún nífẹ̀ẹ́ láti ilẹ̀ kò lè fún ọkọ nífẹ̀ẹ́, kò lè trust ọkùnrin kankan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí, ẹ̀yin lẹ ti ń ba ìgbésí ayé àwọn ọmọkùnrin yín jẹ́ láti ilẹ̀. Ẹ̀yin lẹ ti ń jẹ́ kí àwọn ọmọkùnrin yín lọ máa dájú gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyàwó, ọkọ sí ìyàwó. Ìfẹ́ tẹ́ ẹ̀ bá fún wọn, wọn ò lè fún ìyàwó wọn nífẹ̀ẹ́. Ọmọkùnrin yín, tẹ́ bá ti wí pé ẹgba lẹ fi ń tọ́, á ti máa believe pé lílù ni wọ́n máa máa lu obìnrin. Láti lé mi tí mo ti sọ fún ọmọ mi ọkùnrin pé tí àbúrò ẹ bá ṣẹ̀ ẹ́, mọ̀ wípé obìnrin ni ò gbúdọ̀ lù ú, wípé because obìnrin máa ń wà frustrating at times. Tó bá níyàwó tó bá frustrate ẹ, ṣó máa lù ú ni? Mo ti fi ń kọ́ láti ilẹ̀ pé tí mi ìfẹ́ gbọ́ pé kò lu àbúrò ẹ ọmọ obìnrin. Ẹ máa sọ fáwọn ọmọ yín láti kékeré, àwọn ọmọ yín tó bá ní àbúrò obìnrin, ẹ má jẹ́ kó máa nà àbúrò wọn obìnrin. Ẹ̀yin náà, ẹ má máa nà wọ́n, because tẹ́ bá nà wọ́n, ẹ máa bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá nà wọ́n, wọ́n á nà ìyàwó wọn lọ́jọ́ alẹ́. Wọ́n á ti mọ̀ wípé ọjọ́ alẹ́ wọ́n máa believe pé ẹgba nìkan ni tíyàwó wọn bá ṣe kí nìkan máa gbé gbájú fún ni. Àwọn ọmọ yín obìnrin náà, tó bá ti bẹ̀rẹ̀ sí ní bú àwọn ẹ̀gbọ́n wọn, ẹ máa caution wọn, torí ọmọ obìnrin tó bá bú ẹ̀gbọ́n ẹ̀, á bú ọkọ, á bú ìyá ọkọ, á bú ọkọ, á bú ìyá ọkọ. Ọ̀rọ̀ ní kẹ́ máa fi kọ́ wọn. Ẹ̀yin gangan, ẹ̀yin òbí lẹ ti ń ba ayé àwọn ọmọ yìí jẹ́ láti ilé. Ẹ̀yin lẹ ti ń fi lẹ ti ẹ̀yin lẹ àwọn wá gbé oró yẹn, wọn wá ní nífẹ̀ẹ́ ìyàwó. Wọn á gbé oró yẹn, wọn ò ní make a good husband, torí pé foundation wọn gan, ìgbésí ayé wọn ti wọ́ láti ilẹ̀. Wọn ò nífẹ̀ẹ́. In what you don't have, how would you give? You don't give what you don't have. Àwọn gan ò nífẹ̀ẹ́, báwo ló ṣe fẹ́ fúnyàn míì nífẹ̀ẹ́? Àwọn gan ò nífẹ̀ẹ́. Ṣífẹ̀ẹ́ tí wọn ò ní lè fẹ́ kọ́ fúnyàwó? Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló jẹ́ pé tó bá fẹ́ wọlé báyìí, àwọn ọmọ máa lọ sùn ni, because nǹkan tí bàbá tiẹ̀, nǹkan tó ń bá lọ́dọ̀ bàbá ẹ̀ níbi tó ti ń bọ̀ náà nìyẹn, nǹkan tó gbìn sínú nìyẹn. Tóun náà bá dẹ̀ má rì, bó ṣe máa tọ́ àwọn ọmọ ẹ̀ nìyẹn. Àwọn ọmọ kan dẹ̀ wà tẹ́ pé wọ́n máa ń dóko sí pálọ̀ kí bàbá wọn dé. Wọn ò fẹ́ sùn, wọ́n fẹ́ rí bàbá wọn, ti mọ̀ pé tí bàbá wọn bá dé, ó máa dé with goodies ni. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, tó bá dàgbà, wọ́n máa irú wọn náà, bí ọmọ wọn tí wọn náà ṣe máa rí sí wọn nìyẹn. Bẹ́ẹ̀ ọmọ tí bàbá ń bọ̀ tó sá wọlé, tó bá fẹ́ yàwó, tó bá ti fẹ́ lọ síbi iṣẹ́, ìyàwó àti àwọn ọmọ náà máa sá wọlé ni. Ẹ̀yin gangan lẹ ti ń jẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ yẹn kó máa wọ́ wá látọ̀dọ̀ yín.
Ìyàwó ń lu ọkọ, ọkọ ń lu ìyàwó. Ẹ lọ wo background ọkọ tó ń lu ìyàwó. Obìnrin ò fọkàn kò fobìnrin, obìnrin ò fi ọkùnrin lọ́kàn balẹ̀. Ẹ lọ bi ìyá ẹ̀ léèrè, ẹ lọ bi ìyá ẹ̀ léèrè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nílé ọkọ tí wọ́n fọkọ wọn lọ́kàn balẹ̀, àwọn ọkùnrin yẹn, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin tó fẹ́ràn àwọn obìnrin yẹn, ẹ rí i pé ìyá àwọn obìnrin yẹn máa máa gbè sí wọn lẹ́yìn nítorí ìwà tí àwọn ìyá yẹn náà ní nìyẹn. Ìwà táwọn ìyá yẹn náà ní nìyẹn. Òwú ìyá gbọ̀n lọmọ ń ran. Ìwà táwọn ìyá yẹn ní nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n fi ọkọ wọn lọ́kàn balẹ̀, tí ọkọ wọn bá lọ fi ẹjọ́ sùn ìyá wọn, ìyá wọn máa gbè sí wọn lẹ́yìn nítorí ọwọ́ ìyá wọn náà ti mú, torí bí ìyá wọn náà ṣe ṣe fún ọkọ ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọn ò fi ìyàwó wọn lọ́kàn balẹ̀, tẹ́ ẹ bá lọ fẹjọ́ wọn sùn àwọn òbí wọn, ẹ lọ bèrè lọ́wọ́ wọn bí ìyá wọn, bí bàbá wọn náà ṣe ṣe nìyẹn. So ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà lọ́wọ́ yín. Iṣẹ́ tó dẹ̀ wà lọ́wọ́ yín náà ni wípé ẹ love ọmọ yín mọ́, ẹ nífẹ̀ẹ́ ọmọ yín, ẹ gbájúlé àwọn nǹkan tó wà important, àwọn nǹkan tó wà paramount, àwọn nǹkan tó wà very very very, tó jẹ́ pé ó wà important nínú ayé àwọn ọmọ yín. Kò ń ṣe nínà ní gbogbo ẹni every time. Ẹ mọ̀ wípé n tẹ́ ẹ bá gbìn sí, tẹ́ ẹ bá nǹkan tẹ́ ẹ bá ṣe, èésú tẹ́ ẹ ń sú, àjọ tẹ́ ẹ ń dá, àwọn obìnrin míì ló máa lọ kó lọ́dọ̀ ọmọ yín nígbà tọmọ yín bá fẹ́ ọkọ, tó bá fẹ́ yàwó. Àjọ tẹ́ ń dá, àwọn ọkùnrin ló máa lọ kó, àwọn ọkùnrin míì ló máa lọ kó lọ́dọ̀ ọmọ yín nígbà tí ọmọ yín bá fẹ́ ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáwọ́ èpè lórí ọmọ dúró, ẹ ṣú ọmọ nífẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ẹ respect ọkọ yín kí àwọn ọmọ yín náà lè mọ bó ṣe máa respect ọkọ wọn. Ẹ respect ìyàwó yín kí àwọn ọmọ yín mọ̀ bó ṣe máa respect ìyàwó yín, ìyàwó wọn. Torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọmọ wa jẹ́ first, káwa dẹ̀ tẹ̀lé. Ẹ dẹ̀ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ ká fún wọn ní time. Mo mọ̀ pé ìlú le ní Nàìjíríà ń sìn, but ẹ jẹ́ ká fún wọn ní time. Ẹ jẹ́ ká wá time fún wọn. Àìmọye àwọn ọmọ tí wọn ò fún ní time, but tí Ọlọ́run ò fi vision sí wọn nínú láti tọ́ pé àwọn ọmọ ibi tí wọ́n ń lọ. Màmá tèmi náà ṣiṣẹ́ gan, but èmi ní grandmother. Grandmother mi dẹ̀ dàgbà, but then torí pé èmi ní vision, mo mọ ibi tí mò ń lọ. Láti kékeré lẹ̀rù poverty ti ń bà mí. Mi ò fẹ́ tòṣì láti kékeré mi. Àti pé àwọn màmá mi, mo rí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n, gbogbo wọn yẹn. Kò sí ọmọ màmá màmá mi tó ṣiṣẹ́ lábẹ́ èèyàn rí, pé ṣiṣẹ́ lábẹ́ èèyàn gbọ́ owó. Gbogbo wọn ní business wọn ni. So ó ti jẹ́ kémi náà wò pé èmi náà ò fẹ́, mi ì fẹ́ jìyà. Mo dẹ̀ rí life tó ń rí pé wọn ò jìyà, so mi ò fẹ́ jìyà. But ọmọ mélòó ló nírú vision yẹn? Ọmọ kò ṣe gbogbo ọmọ ni ò fẹ́ kẹ́ ẹ guide. Àwọn ọmọ míì need kẹ́ ẹ guide wọn, but ẹ̀yin tó yẹ kẹ́ ẹ guide wọn gan, ẹ ní time. Ẹ jọ, ẹ̀yin òbí, ẹ mú ọ̀rọ̀ yìí ní kókó. Ẹ mọ̀ pé mo sì máa jáde nírọ̀lẹ́ lórí show tí mo máa ń ṣe gangan, but mo ní kí wá báwo òbí sọ̀rọ̀ ni. Ẹ yé bully ọmọ yín in the name wípé bóyá ẹ̀ ń tọ́. Ẹ jẹ́ kí ẹ̀rù kó kúrò ń bẹ̀. Respect ni ó yẹ kọ́mọ respect yín. Kò yẹ kí ọmọ máa bẹ̀rù yín. Ó yẹ kọ́mọ respect yín ni. Tọmọ bá ti ń bẹ̀rù yín, ẹ ní rí real ọmọ yẹn. Ọmọ yẹn á máa cry for freedom. Ọmọ mi ọkùnrin wà ní yunifásitì. Àwọn èèyàn, àwọn tó wà ráàdì mi gan máa ní ọkọ mọ́ mi, ó lè wálé lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Ọmọ mi obìnrin lọ sí yunifásitì, ó ń sọ fún mi pé òun ò ní gbé school ju ọdún kan lọ, òun padà bọ̀ wálé. Tílé bá ní lára, wọn ò ní fẹ́ padà wálé. Àwọn ọmọ mi máa ń look forward, wọ́n máa ń gbàdúrà láti kúrò lé nítorí òbí wọn ní wọn lára. Tílé bá ní wọn lára, wọn ò ní padà wálé. Bẹ́ẹ̀ ẹlòmíì lè máa rí pé bóyá òun worship ọmọ. Ó worship ọmọ. Ọmọ tó bá fún nífẹ̀ẹ́, ah, obìnrin tó bá fẹ́ ọmọ mi, ah, àbí ọkùnrin tó bá fẹ́ ọmọ mi, ah, torí wọn ìfẹ́ ni, ìfẹ́ ni mo fi tọ́ àwọn tó bá mọ̀ mí gan mọ̀, ìfẹ́ ni mo fi tọ́ wọn. Ìgbà kan mi ní time, mo máa máa fly káàkiri nígbà tí mo ń ṣiṣẹ́ air hostess. Bẹ́ẹ̀ wọ́n rí ìfẹ́ lọ́dọ̀ bàbá wọn. Ìfẹ́ ni mo fi tọ́ wọn, ìfẹ́ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé nírọ̀lẹ́ Lórí ọ̀rọ̀ matchmaking àti lórí ṣé ó dáa kí obìnrin àtọkùnrin máa fi code sórí fóònù nínú ilé, pàápàá tí wọn kì í ṣe tẹ́lẹ̀. Ṣé ó dáa kí àtọkùnrin àtobìnrin ká máa gbé, torí à ń kọ́ra wa ni ká lè jọ gbé ní ìrẹ́pọ̀? Ire o, ó dàbọ̀.